Hello, my very wonderful friends. How are you all doing? I know that on this planet Earth, there are so many puzzles. Some of them we eventually find answers to them. Some of them people help us to find answers, but there are few ones that are given to chances. And one of those ones I want to explain to us because people don't always, or people don't talk about it, but it is an inept problem. It is an inept puzzle. And I know that the elders say that if a particular load touches heaven and touches the earth, depending on, because of the enormity, because of how big it is, we eventually put such load in between heaven and earth. Bí ẹrù bá kan òkè tó kan ìsàlẹ̀, agbede méjì ayé àtọ̀run náà là gbé sí. What is this puzzle? To explain this puzzle, I would use Usain Bolt as a very good illustration and the other sprinters. When they go for competition, irrespective of the kind of race that they have before them, they always know that at a particular portion, they have the finishing line, and they keep on running. Even at times, we've seen some videos where when one of the competitors fell and of course stood up again and was still trying to run. Even someone that had a muzzle pulled, but the father from the spectators came out to the pitch to help the guy to the finishing line. So what am I trying to say in essence? Their race is always encouraged. They're always encouraged when they are having this competition because they know that irrespective of the position they will finish with, they have a finishing line. Unfortunately for us as human beings, the race we run on this planet Earth has only one finishing line, and that is death. It's sad, right? So unfortunately, nobody knows when he or she gets to that finishing line. The bigger problem now is if death is the finishing line for the race that we run on this planet Earth. Some people would say that it's better you save for the rainy season, for retirement, for tomorrow. While some people say that, you know what, tomorrow will take care of itself. Let me enjoy today. Now, using two people for my illustration. A man who is taking care of himself on daily basis, whatever he gets, he uses it to take care of himself. While the friend is always depriving himself, part time, because he's looking forward to that retirement at the old age. So he's buying blocks, buying cement and building gradually. Now look at it this way. At the old age, the one who isn't preparing or who was not preparing for old age is now at that age with nothing to fall back on. Because he was taking care of himself when he was younger, anything he wanted, he was satisfying himself. The one that was saving for the old age, yes, he finished building that wonderful house, and after a week of moving into that house, the man gave up the ghost. Now, where is the puzzle in this illustration? How does one Please listen to this question so that you can help me with answers depending on how much wisdom God has given every one of us. Your response might help some other people in reshaping, reassessing their lives. How does one balance the need to live a fulfilled life today in such a way that tomorrow that we do not know will not be adversely affected? Òyìnbó mi ò yé yín. How does one balance the need to satisfy one's life and needs today such that it will not affect tomorrow in an adverse manner? Of course, the tomorrow that we don't know what it has in store for us. How? It is a puzzle that has been on my mind for years and years. So tonight I try to come up with some words to put together so that I can be able to drive home my point. So we're expecting you, the wise people out there, to help us with this puzzle. Èèyàn ń jẹun tó wù ú lénìí, ó lọ́la máa tọ́jú ara ẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ ń dáwó de ọ̀la wípé torí kéèyàn má fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Ọ̀la yìí ti wá dé báyìí, èyí tó ń tọ́jú ara ẹ̀ ní ńgbà tó ké tó wà ní ọ̀dọ́, òun ló sì wà láyé tí ò sí nǹkan tí yóò fi ṣe ọjọ́ ogbó. Ìyí tó múra lẹ̀ dé ọjọ́ ogbó láàrin ọ̀sẹ̀ kan tí ó kó dé inú ilé tó kọ́, tó fi gbogbo ọjọ́ àárọ̀ rẹ̀, ìjọ́ tó fẹ́ jẹ tọ́kì, ìjọ́ tó fẹ́ jẹ sàláàdì, ìjọ́ tó fẹ́ jẹun tó wù, tí ó mú nǹkan tó wù. Ó deprive ara ẹ̀, kò jẹ́ ẹ̀ torí ilé yẹn. Wọ́n ti wá kó dénú ilé bẹ̀ báyìí. Láàrin ọ̀sẹ̀ kan, ẹni bẹ́ẹ̀ fò ṣánlẹ̀, ó lọ sọ́run alákejì. Èmi Rotimi Daniels Awíkonko yín wá ń béèrè wípé ǹjẹ́ báwo gan-an lèèyàn ṣe fẹ́ gbégbé sí ayé yìí? Nígbè wípé ohun tó lúwẹ̀ẹ́ yẹ kó jẹ sínú ara ẹ̀ lénìí, torí ń tẹ́yẹ bá jẹ lẹyẹ máa gbé fò, kọ́ba mi èdùà mọ́ tí ì jẹ́ ká fò báyìí kó mọ̀jà fọjọ́ ọlọ́jọ́ lọ. Tí ò ní jẹ́ kí nǹkan tó yẹ ká fi múnú ara wa dùn lénìí, ká wá là ń fi pamọ́ de ọ̀la tí a ò mọ ohun tí ó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí Elédùmarè fún ní ọgbọ́n ìmọ̀ àti òye tó kàǹkà, ẹ bá wa fi àtẹ̀ránṣẹ́ sí abẹ́ fídíò yìí kí gbogbo wa lè jọ kẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Orúkọ tèmi ò yí padà. Rotimi Daniels yín náà ní akíkaka Awíkonko lójú ọlọ́rọ̀ tí bàbá ọlọ́rọ̀ bá gbọ́ kí ló fẹ́ fi mí ṣe. Ó dìgbà náà.